Wọ́n fi ní òkè Kàbísanra, àwọn ó ràn ẹ́ lọ́wọ́, ó ṣí studio. Àmọ́ ohun tí mo wọ́n fẹ́ kó máa ṣe bẹ̀ náà ni pé àwọn opó bí òjú mẹ́ta, mẹ́rin, márùn-ún, ká máa ṣàánú wọn ní ohun tá a bá lágbára. Mo sì rí i pé eléyìí tí wọ́n ṣe ó sàn ju gbogbo ìta ń ṣe tẹ́lẹ̀ lọ, ó sì dáa púpọ̀. Wọ́n ti a sì ti ètò yìí sì ti wà ńlẹ̀ ti pẹ́. Àwọn opó 10 ni wọ́n ní ká fún ní 10,000. Àwọn opó 10 ni wọ́n ní ká fún ní 10,000. Ìyá wa náà, Ọlọ́run ní jẹ́ kí wọ́n jábọ́. Ìlú Amẹ́ríkà ni wọ́n wà, wọn ò ní jábọ́ láéláé. Wọ́n sì ti fún wa lówó yìí ti pẹ́, yóò ti fẹ́ẹ̀ tó bí oṣù 2 báyìí tí ń bá bù kéré. Àmọ́ látara àwọn ohun tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, ìgbà tá a fẹ́ ṣe òun ni gbogbo èyí tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, òun ni ò jẹ́ ká láǹfààní àti ní à ń ṣe mọ́ ń gbà náà. Àmọ́ ẹlòmíì tí ó ti gbowó yẹn, ó ti náà jẹ. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀, Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Ẹ yá mi ní fóònù yẹn, mo fẹ́ sáré pé ìkan náà òpó tó já sí pé ìlú Ògbómọ̀ṣọ́ ni àwọn wà, kí akọ́kọ́ yanjú yẹn kí á tó wá yanjú àwọn ìyá mi tí wọ́n ti ń bẹ ní ìkàlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ fún gbogbo wa. Torí mo ní àǹfààní àti gba ìpè. Kódà ìyá wa méjì ni mo nídìí láti ìlú Ògbómọ̀ṣọ́ yẹn tí mo fẹ́ fún. Ìyá wa, gbogbo àwa tí a bá mọ̀ ìyá wa tí wọ́n sọ pé tó ń pè mọ́mù ní ọkọ rálẹ̀ àtù, ó yẹ kí gbogbo wa ti mọ̀ yẹn. Ìyá wa yẹn, mo nídìí nọ́mbà wọn fáǹfààní àwa tí a bá wà lórí ètò. Hello, hello, salamu alaikum o.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín o?
Orúkọ mi Abdulsalam Kudrat ni.
Ọmọ bíbí ibo lèyìn tí yín?
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí.
Kàbísanra tó ń jẹ́ ọmọ ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ nìyẹn bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So orí ètò náà ni a ṣì wà. Mo wá fẹ́ mo èmi àti èèyàn kan la jọ ń sọ̀rọ̀. Ẹnì yẹn wá ń sọ fún mi wípé òun ní opó kan. Mo wá ní opó bíi bówó, àmọ́ ohun tèmi ń gbọ́ yìí ó fẹ́ jo ohun sisi. Ǹjẹ́ ṣáà lè mọ̀ bóyá lóòótọ́ àbí lódodo lẹ jẹ́ opó àbí bẹ́ẹ̀ kọ́?
Opó ni mí o, opó ni mí láti 2021.
2021.
Bẹ́ẹ̀ni.
Òun ni ọkọ yín ti jáde láyé.
Bẹ́ẹ̀ni.
Ah, báwo lẹ ti wá ń ṣe jíjẹ mímu, báwo ni gbogbo ẹ ṣe ń lọ?
Àánú Ọlọ́run náà ni, àánú àti ìmọ̀ náà ni.
Ọlọ́run òkú ní fi wálẹ̀ láéláé. Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Orúkọ mi Abdulsalam Kudrat.
Abdulsalam Kudirat.
Kudrat yẹn.
Ṣé mo lè
Orúkọ mi ni Zakariyahu Abdulsalam.
Sakariyahu Abdulsalam, àwọn náà jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ àbí?
Ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni wọ́n.
Ẹ jọ̀ọ́, báwo ni ìfẹ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, báwo ló ṣe rí lára yín gan?
Ṣéwù tiwa ni bàbá ìmọ̀. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n kù. Ọlọ́run lé wọn fún lálàáfíà.
Àmín.
Ọlọ́run kò ṣe àlékún ìgbéga fún wọn.
Àmín, ẹ̀hẹ́n.
Wọ́n jẹ́ kí ọ̀tá lágbára lórí.
Àmín, àmín, ẹ̀hẹ́n. Torí ó níyà wa kan láti ìlú Amẹ́ríkà, àwọn ni wọ́n rán wa sí ẹ̀yìn opó.
Náà.
So wọ́n ní ká fún yín ní owó ìdákọ̀mu, ìwọ̀nba ṣéǹjì díẹ̀ náà ni wọ́n ní ká fún yín. Wọ́n ní ká fún yín ní 10,000 naira.
Ọlọ́run sì fẹ́ fún wọn. Ọlọ́run sì san wọ́n lẹ́san olóore.
Ẹ̀hẹ́n, ah.
Gbogbo àwọn èso wọn náà ra.
Àmín, àmín. Ìyá wa náà, ẹ bá wa ṣàdúrà fún wọn, gbogbo táwọn náà bí lọ́mọ, Ọlọ́run má jẹ́ ó rí wàhálà lórí ẹ̀.
Àmín. Gbogbo bí wọ́n pẹ́ tí wọ́n takò dé, wọn ò ní rí wàhálà lórí ìkúnlẹ̀ wọn.
Àmín, àmín, àmín.
Ọmọ wọn náà wọ́n yàn.
Àmín.
Ọ̀kan wa náà.
Àmín. Wàlà kùwàtà.
Ìlà ìlà ìlà.
Èyí tó ṣe Àmín.
Tẹ̀ wọ́n síwájú o.
Ohun tó ṣẹlẹ̀ ni pé torí nọ́mbà tèmi kọ́ leléyìí, ń gba mo ti kọ nọ́mbà yín sílẹ̀, ń fi pè yín, màá fi nọ́mbà mi pè yín lẹ́yìn ètò. Ẹ wàá tẹ́sítì torí pé Ògbómọ̀ṣọ́ jìn. Ẹ wàá sẹ́ndì account number mi, account number yín sí mi, eléyìí tí a sẹ́ndì owó náà sí. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ ní kankan wa lágbára Ọlọ́run. Gbogbo àmì, gbogbo ọ̀nà tí àánú ó fi dìde, Ọlọ́run wọlá pé àtẹ̀ nífẹ̀ẹ́ mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò túbọ̀ máa ṣe àánú lọ́pọ̀lọpọ̀.
Àmín, yóò ṣàánú àwa náà, ọlá àtẹ́ta ní tí ìmọ̀ọ́mù yóò ṣàánú àwa náà.
Àmín, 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 àmín.
Náà ní jábọ́. Àràfà náà mọ̀kánná.
Ẹ wá ẹ ṣàdúrà fún mọ́ọ̀mù, kẹ́ ṣàdúrà fún bàbá ọba Ghandi.
Gbogbo ìgbà là ń ṣàdúrà fún ìmọ̀ọ́mù. Gbogbo ìgbà lọ́sàn-án lóru tá a bá ti wà ní àdúrà rántí ìmọ̀ọ́mù. Ọlọ́run ó túbọ̀ ṣe àlékún ìgbéga fún wọn.
Àmín.
Wọ́n ṣàánú wọn.
Àmín.
Ọlọ́run túbọ̀ ṣàánú wọn.
Àmín.
Kò ní ṣubú ẹ̀, kò ní ṣubú ara.
Àmín.
Ààbò Ọlọ́run tó wà lórí wọn náà kò ní káṣọ
Àmín.
Lálá haúlá
Wala quwwata illa. Ẹ tí ìṣàdúrà fún bàbá ọba Ghandi.
Bàbá wa Ghandi náà, Ọlọ́run ó bá wa pẹ̀lú wọn.
Àmín. Àmín. Àmín, àmín, àmín. Bó ṣe àmín ilé àmín ìlú Nàìjíríà náà sì ní dáhùn ṣe mọ̀ pé mi Abẹ́òkúta tèmi náà ti wá ẹ̀ ṣàdúrà fún. Àmín, àmín fún gbogbo mi.
Sẹ́yìlá Sẹ́yìlátù Rasaki.
Sẹ́yìlátù Rasaki òun ni orúkọ yín.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bíbí ìlú bo lẹ́yìn?
Ìsàlẹ̀ Jéèmù.
Tọ́ ẹ fẹ́ jọ tìyá tèmi, mo tún mo yà sílé nù.
Ìsàlẹ̀ Jéèmù.
Mo yà sílé ní, Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmín, àmín.
Ó tó gbà wo tí ọkọ yín ti jáde láyé?
Ó tó ọdún 10 sí àwà yìí, 2010.
Ọdún 10 sí ìta wa yìí. Bẹ́ẹ̀ ṣe kéré yìí, ọkọ yín ti ṣe, ó ti jáde láyé.
Ó ti jáde láyé.
Ṣé kìí ṣe pé àwọn bọ́ìsì kan ṣì ń dà yín láàmú ṣá?
Bọ́ọ̀sì wo ló fẹ́ dà mí láàmú? Ó ti dàgbà.
Ọlọ́run má ṣe jẹ́ kí a rí i pẹ́. Ìyá wa tí wọ́n ní kí a ṣe léyìí fún yín.
Ó ṣe o.
Ìyá wa yẹn láti Amẹ́ríkà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín.
Ó ṣe o.
Ẹ bá wa ṣe àdúrà fún wọn.
Àmín o, ó ṣe o. Ó ṣe o, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ o, tọmọtọmọ o, adẹ́ka àlàjọ ọdún o, ànífẹ́ lè ṣàṣemọ́ o.
Àmín.
Ọlọ́run adọ́mọ wọn sí òun ẹ̀ka wọn bá wà á rà àánú gbà o.
Àmín.
Á bá àánú pàdé. Àánú á wá wọn rí tọmọtọmọ o.
Àmín.
Àní ṣàárẹ̀ o.
Àmín.
Tọmọtọmọ o.
Àmín.
Wọ́n ṣe o. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o.
Wọ́n ní owó eléyìí kẹ́ẹ̀kọ́ fi ṣe ìdákọ̀mu ni.
Á ràn wọ́n lọ́wọ́ o.
Ẹ gbà kí ẹ jẹ́rìí ẹ̀ wò, 10,000 ló wà ńbẹ̀. 10,000 ló wà ńbẹ̀, ẹ jẹ́rìí ẹ̀. Ẹ bá wa ṣàdúrà fún bàbá wa mọ́mọ́ àgbà lè Ògbómọ̀ṣọ́.
Wọ́n ṣe o, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Gbogbo ẹ̀ka wọn bá wà, á rà àánú gbà, á bá àánú pàdé, àánú á wá wọn rí, ọjọ́ wọn á dalẹ̀.
Àmín o.
Àdẹ̀lẹ̀ fọdún ilé ìṣàṣemọ́ o, tọmọtọmọ. Wọn ò ní ṣàárẹ̀, àwa náà kò ní ṣe, ẹ̀yin náà kò ní ṣe.
Àmín o.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ o.
Tó kò ní bàjẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé. Bó bá tún bíbẹ̀ ń yọ̀ mí, á tún máa kàn sí
Ó dáa.
Ọlọ́run ní yóò bàjẹ́. Ẹ bá wa gbẹ́nu sí máìkì yẹn dáadáa. Ẹ bá wa gbẹ́nu sí dáadáa. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín.
Àmín Ọlọ́run.
Ìyá wa, ẹ bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà.
Ọlá òṣè wúlè mọ́tò ọlá òṣèbí kan.
Wúlè mọ́tù ọlá òṣèbí kan. Ìyá wa Wúlè mọ́tù ọlá òṣèbí kan. Wọ́n ní opó ní. Ó tó ọdún mélòó tí ọkọ yín ti Ẹ
Nínú ọdún yìí náà ni. Nínú ọdún yìí ni.
Ọdún yìí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn oníwo opó sì rí. Àwọn eléyìí wọn ì tí lè mọ bí ọ̀rọ̀ opó ṣe jẹ́ lára. Torí pé rísì ni wípé ó máa kọ́kọ́ ṣọ́ọ̀kì wọn púpọ̀. Ẹni tọkọ rẹ̀ ṣẹ̀ jáde láyé, báwo ló ti fẹ́ ṣe é? Ó bá sì kọ́kọ́ máa rò lọ́pọlọ pé báwo lòun ṣe fẹ́ gbégbà, ọ̀nà wo lòun fẹ́ gbégbà. Ọlọ́run tí ó ti ń dúró tì yín bọ̀ látẹ̀yìn kò ní fi yín lẹ̀ láéláé. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ bá wa ṣàdúrà. Ṣé mùsùlùmí ni yín àbí kìrìsìtẹ́nì?
Mùsùlùmí ni mí.
Mùsùlùmí. Irọ́ o, ṣẹ́rí bí a wà yìí, àwọn yìí ṣe ọ̀rọ̀ mùsùlùmí àbí kìrìsìtẹ́nì o.
Mùsùlùmí.
Bo àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí ni wọ́n ní ká ṣe orí fún. Àwọn náà ní ká ṣe nǹkan fún. Kódà ó dé onílẹ̀ mo pè náà ni wọ́n ní ká ṣe orí fún gbogbo ẹni tó mi bá tọ́ sí. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ bá wa ṣàdúrà fún bàbá wa tí wọ́n já sí pé àwọn náà ni wọ́n ń tọ́ wa lọ́nà. Bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ bá wa ṣàdúrà fún wọn. Kẹ́sì bá wa ṣàdúrà fún ẹni tó ní ká fún yín ní owó.
Tó Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Bàbá Ògbómọ̀ṣọ́, kí nǹkan má ṣe, kí nǹkan má ṣe ọmọ ẹ̀.
Àmín.
Ká má rí wàhálà lórí wọn.
Àmín.
Ààbò Olúwa tí ń fi sí, tí ń kọ, tí tó wà Lórí wọn kó má kà kúrò.
Àmín.
Gbogbo ọmọ wọn ni kó ṣoríire lójú ẹ̀mí wọn báyìí.
Àmín. Àmín.
Gbogbo ọ̀tá tó wá ní bòmí tí wọn báyìí, wọ́n jẹun nínú ilé, wọ́n lè sùn wọ́n sódò.
Àmín náà.
Gbogbo ohun tí wọ́n bá dọ́wọ́ lé báyìí, àṣeyọrí ni wọ́n máa ṣe.
Àmín.
Mo ò ní rí wàhálà. Ẹ̀yin náà tẹ́ ń ṣàánú wa náà, torí tẹ́ ẹ̀ bá ṣe àlè mọ̀, tẹ́ bá jẹgúnlẹ̀ àlè mọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tẹ́ bá ti dọ́wọ́ lé ló máa ṣàṣeyọrí.
Àmín.
Nínú oṣù tá a wà yìí, àṣeyọrí ló máa ṣe nínú ayé yín.
Àmín.
Ọmọ yín máa ṣoríire lójú ẹ̀mí yín báyìí.
Àmín.
Ẹ wá ní jẹun nínú sàárè.
Àmín.
Ọdún tí ń bọ̀ aṣojú wa.
Àmín. Ẹ wá bá wa ṣàdúrà fún ìyá wa tí wọ́n ní ká kó 10,000 yìí fún yín.
Ah, ìyá dáadáa.
Ìyá àlùbáríkà nílùú Amẹ́ríkà.
Ìyá Nílùú
Amẹ́ríkà.
Amẹ́ríkà.
Wọ́n ní ká Àmín.
Kí nǹkan má ṣe, kí nǹkan má ṣe ọmọ ẹ̀, kó má rí wàhálà.
Àmín. Àmín.
Wájú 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 ni kó máa lọ.
Àmín o.
Kó má lẹ́yìn o.
Àmín.
Gbogbo tó bá ti dọ́wọ́ ló báyìí, àṣeyọrí ló máa ṣe.
Àmín. Ẹ wá bá wa jẹ́rìí owó náà, ṣé ó pé 10,000 yìí? Bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, àwọn ni wọ́n ní ètò yìí. Àwọn ni wọ́n jẹ́ olùgbọ̀wé ètò àti bàbá wa Àjíbọ́lá Tajudeen Àjíbọ́lá, eléyìí tí ìyá wọn, ìyàwó wọn
Ó pé.
Ó pé mélòó?
10, 10,000.
Ah, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run, ìjọ tí ó bá tún yọ báyìí, á tún máa kàn sí yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi yín sílẹ̀. Ọ̀làlà hàwùlà wàlà quwwata illa. Ìyá ṣe opó sílẹ̀ yín náà, ẹ̀yin yìí fáyìn ju òkú lọ. Ọlọ́run kó ṣàánú ẹ. Bá wa dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà.
Orúkọ mi ni Asisat Kẹ́sìrò.
Ẹ bá mi gbẹ́nu sí máìkì ní ti dáadáa ní mo ṣe lè dáhùn. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Asisat Kẹ́sìrò.
Asisat Kẹ́sìrò, ọmọ bíbí ìlú bo ní gan?
Ọmọ bíbí ìlú Ìtòkò ni.
Ah, Ìtòkò. Tábà wo Aké àti Ìtòkò, nǹkan kan náà ni wọ́n. Ọmọ Aké làwà, Ìtòkò lẹ́yìn. Ọlọ́run jẹ́ kí yóò bàjẹ́ fún gbogbo wa. Òpó nìyí, ó tó ọdún mélòó tí ọkọ yín ti jáde láyé?
Ó tó ọdún 6.
Ah, ọdún 6.
Ọmọ mélòó náà kó fún yín o?
Ọmọ mélòó wá ní ẹbí?
Ọmọ mẹ́ta.
Allahu Akbar. Ṣé mẹ́ta náà lè wá síbi láti gbà tọkọ yín ti lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ìlọ́kọ mi láti gbà yìí. Ah, kí ló wá dé tẹ́ ẹ tí ìlọ́kọ? Kí ló ṣẹlẹ̀? Ẹ kọ̀ wó pé nítorí kẹ́ ẹ lè tọ́jú àwọn ọmọ yẹn, kẹ́ ẹ lè mọ́nítọ̀ àwọn ọmọ, torí bọ́ ẹ bá lọ́kọ míì ní ìsìn, ó lè má jẹ́ ráyè rójú ráyè tọ̀wọ́n ọmọ yẹn mọ́. Ìfẹ́ ọmọ yẹn sì wà lọ́kọ yín púpọ̀. Ah, àbíamọ dáadáa nílé yìí. Ọlọ́run kò ní dójú àdúrà tì yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run ò ní dà yín láàmú. Báwo lẹ ti jíjẹ mímu, báwo ló ti ń wá ń rí?
Ọlọ́run ló ń ṣe.
Ọlọ́run náà ló ń ṣe, àmọ́ Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run ò sì ní fi yín lẹ̀ láéláé. Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Ìyá wa, kákọ́kọ́ ọ̀dọ́ lẹ́yìn o, ẹ ṣàdúrà fún bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, torí bàbá wa yìí ni wọ́n gbégbó ètò tẹ́rí. Bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ ni olúgbọ̀wẹ̀. Ẹni tó wá jẹ́ kò kárí ẹ̀, òun náà ni ìyá wa yìí tí ọkọ wọn jẹ́ Tajudeen Àjíbọ́lá nílùú Amẹ́ríkà. Ẹ bá wa ṣe àdúrà fún bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́.
Bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀mí yín á gùn fún wa o.
Àmín o.
Ọlọ́run á lọ́rẹ̀ ẹ̀mí yín o.
Àmín.
Ẹ ní dààmú o.
Àmín.
Gbogbo ohun tí ẹ fọwọ́ yín kó jọ kò ní dìbàjẹ́ o.
Àmín.
Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín o.
Àmín.
Ọlọ́run á rán láàánú sí yín o.
Àmín o. La hawla wala quwwata. Ṣé mùsùlùmí ni àbí Kìrìsìtẹ́nì jẹ́ ìbéèrè? Méjèèjì lẹ́ ń ṣe papọ̀. Méjèèjì lẹ́ ń ṣe papọ̀. Praise the Lord. Méjèèjì ni wọ́n ń ṣe papọ̀. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run ló dàrú fún wa. Ẹ wá bá wa ṣàdúrà fún ìyá wa tí wọ́n gbé tó kalẹ̀, ìyá wa, ìyá àlùbáríkà tí ọkọ wọn jẹ́ Tajudeen Àjíbọ́lá. Ẹ bá wa ṣàdúrà fún wọn. Alólùfẹ́ mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí, àwọn náà wá gbé tó yìí kalẹ̀. Ẹ bá wa ṣàdúrà fún wọn.
Ìyá wa yìí olóríire, ẹ ṣé adúpẹ́ o, apá àlàjọ ọdún o, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ o, ẹ ṣé àwọn ọmọ tí ń nà rárá láàánú o, ẹ níṣẹ́ lẹ́yà o, ẹ kóró kedele o, gbogbo ohun tẹ́ ẹ fọwọ́ yín kó jọ báyìí, ayọ̀ ló máa já sí o.
Àmín. Tọ́ kò mọ́ra, kò mọ́ra, Ọlọ́run ló bàjẹ́. Owó náà rí, ẹ jẹ́rìí ẹ̀, ṣé ó pé àbí kò pé? Ẹ bá wa jẹ́rìí ẹ̀.
Owó ìdákọ̀ọ́mù ni pé kẹ́ẹ̀kọ́ sì fi mánéjì pẹ̀lú àwọn ọmọ mẹ́ta. Á púpọ̀ o, Ọlọ́run yóò bá mi dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ láéláé. Ẹ bá wa.
Ó pé o.
Ó pé mélòó?
Ó pé 10.
Wọ́n bá ní nǹkan pé ẹ gbọ́dọ̀ sọ iye tó pé, ó pé 10.
Ó pé 10.
Ẹ ṣàdúrà fún Kàbísọ́ra tí ó gbé tó kalẹ̀, ẹ ṣàdúrà fún mi náà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín o.
Àmì o. Ẹ kò ní ẹ ní rí wàhálà, ẹ sì ní rí dààmú. Gbogbo àwọn tí wọ́n yè látara yín yìí, lágbára Ọlọ́run, gbogbo ọmọ tí yín náà yóò máa yè. Ọlọ́run ò ní dójú àdúrà tì yín, ẹ kò sì ní pa yín nígbè. Ẹ rí i pé a ti pín àwọn opó mẹ́ta, ó kù ẹnìkan. Ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ nìyí, ó ń ṣe mí ní kàyéfì pé ṣópó lélẹ́yìí náà pẹ̀lú èjì yìí tọ́. Ọlọ́run, ìwọ lọ́ba tí kì í fẹ́ dálẹ̀ o. Agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyàwó bàbá wa Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ní ṣopó bàbá wa Mọ́mọ́ Ògbómọ̀ṣọ́ báyìí o. Agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ olólùfẹ́ Mọ́mọ́ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà ò ní fojú sunkún o, ẹ̀ ní rí wàhálà, àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo báyẹn ṣe ń wò ó, ẹ máa bá wa like, ẹ share, ẹ love. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún ẹnìkọ̀ọ̀kan. Gbogbo wa náà tó bá wá fẹ́ ṣe olùgbọ̀wọ́ ètò yìí, ètò ẹ̀bùn fáwọn opó, ìwọ náà lè dá sí i, o lè dá sí i. Account number yẹn ò ń ṣe tó le, GT Bank ní 0178819072, 0178819072. Òun ni account number yẹn yóò gbé Ògúndèyí Kabir Olúwaṣògo wá, GT Bank, fún ọ tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ lórí àwọn opó yẹn. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ má bínú pé mo dá yín dúró látàárọ̀. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín àti ọmọ ibi tẹ́ ẹ gbé. Ọmọ ìsàlẹ̀ gbé ní. Ok, kí lorúkọ yín? Jọlá Oṣó Asisat. Ẹ sún mọ́ wájú díẹ̀. Jọlá Oṣó Asisat. Báwo lẹ̀yin ṣe jẹ́? Ṣókú lẹ́yìn náà? Subhanallah. February 5. Inna lillahi wa inna ilayhi raji'un. Accident tó ṣẹlẹ̀ ní Kéta.
Abúlé mẹ́kọ̀.
Tọ́mọ mẹ́ta kú.
Abúlé mẹ́kọ̀.
Ọkọ yín wà ń bẹ̀. La ilaha illallah. Gbogbo wọn tó ń gbọ́rọ̀ yìí, lágbára Ọlọ́run ò ní fojú sunkún ọkọ. Ẹ má wòye pé ẹ ọkọ mi ò dáa, ọkọ mi ò dáa. À níjọ́ tó bá lọ ló máa mọ̀ pé ó dáa. Torí pé àwọn nǹkan kan wà. Ẹ wo arábìnrin yìí, ọ̀dọ́ yìí. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ìyá dresser. Ẹ ti ní ẹ ní ṣọ́ọ̀bù? Ẹ tí ní ṣọ́ọ̀bù. Ẹ kò sí ń bá wọn ṣe ìyá dresser wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Àmọ́ ẹ ti gbà yìí, ẹ ti wà láàyè ara yín. Allahu Akbar. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run ní jẹ́ kó dàrú. Lágbára Ọlọ́run, gbogbo ohun tí ẹ rí yìí, Ọlọ́run yóò ṣe ní òpin. Ẹ ní rírú ẹ̀. Ọmọ mélòó lẹ ti bí? Ẹyọ kan. La ilaha illallah Muhammadu Rasulullah. Ní ìsìn, kí ni ẹ wá ń ṣe lọ́wọ́ báyìí?
Iṣẹ́ tí mo ṣe náà ni
Ẹ ń ṣe, ẹ sì ń bọ́ ọmọ. Ọmọ yín tó ọmọ ọdún mélòó? Subhanallah, ọmọ ọdún kan àbọ̀. Ìrìn àjò ọmọ yín fẹ́ dàbí ìrìn àjò Kàbísọ́lá. Torí èmi náà mi ìju ọmọ ọdún kan àbọ̀ lọ tí bàbá mi ti kú, kí n dá bàbá mọ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé ọkọ yín ya fọ́tò ṣá? Ó dẹ̀ ní fọ́tò lẹ̀. Ẹ tọ́jú ẹ̀ dáadáa torí èmi ò rí fọ́tò rí bí mo ṣe jó bí Mi ì rí fọ́tò rí, mi ì mọ bàbá tó bí mi rí, mi ì rí fọ́tò rí láyé bí mo ṣe wà tí mo ń sọ̀rọ̀ yìí.
Kọ́mọ lè rí.
Lèmi ṣe máa ń sábà ya fọ́tò gbogbo bí n bá dé torí pé lóòótọ́ àwọn àbẹ lóhun ẹ̀mí kúkúrú. Àmọ́ téèyàn bá rántí ohun tó ṣẹlẹ̀ sí bàbá tiẹ̀, bàbá tèmi ọdún kan àbọ̀ ni ó jáde, lèmi ti lèmi wà tóun náà tí ó ti jáde láyé. Mi ì sì rí fọ́tò rí, mi ìrẹ́ni sọ pé fọ́tò bàbá mi rèé. Àmọ́ Ọlọ́run padà gbé àwa náà. Ọlọ́run tó gbé wa yóò padà gbé ọmọ tí náà. Ọmọ ọkùnrin ní àbóbìnrin? Ṣé ọmọ tẹ́ ẹ gbé wọlé sí ni? Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run yóò bá yín wò, Ọlọ́run yóò bá yín dá sí. Ṣé wá rí nǹkan ìgbà yín níyànjú kékeré? Ṣé ní tó ṣẹlẹ̀ yìí, ẹ má wò ó níwò pé bóyá bákan. Ẹ gbà pé àmúwọ́ Ọlọ́run.
Ẹ wá fèsì iṣẹ́ yín tààrà. Mi sọ pé bẹ́ẹ̀ ṣe wà yín náà, ẹ sì wà ní stage pé ẹ fẹ́ rí màrí àbí nǹkan kan, àmọ́ ẹ fojúlẹ̀ dáadáa, torí ẹlòmíì ẹni fẹ́ tọ̀yàn náà yóò máa sọ pé òun fẹ́ fẹ́ yín náà ni. A máa wá wò torí pé bó ṣe jẹ́ ọmọ kan yẹn yóò máa wò pé after man ni kinní kan ni. Àmọ́ tí iṣẹ́ yín bá dúró, iṣẹ́ yẹn ni kẹ́ ẹ mójútó báyìí. Ọlọ́run ò ṣe yín lágàn, ṣe mọ̀ bẹ́ẹ̀? Torí pé àwọn kan yóò máa ní ẹ tètè lọ bí kan wẹ́nìkan kó o fẹ́ kó bí kan sí. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ mójútó ṣe, ẹ jẹ́ kí ṣọ́ọ̀bù dúró ná, kẹ́ ẹ tẹ̀ tó ní ẹ̀ lọ lé ọkọ mi, kí ṣọ́ọ̀bù dúró, kẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ ṣiṣẹ́. Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ fẹ́ yín, ó mọ̀ pé òun yóò gba ṣọ́ọ̀bù fún yín, òun yóò fọ́nìṣẹ́ fún yín débi pé ẹ máa rí nǹkan kan tẹ́ ẹ máa fi tọ́jú ọmọ. So Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Ẹ àwọn ò ní orí púpọ̀ tá a lè ṣe ju wọn bá ń tà ń ṣe yìí náà lọ. Àmọ́ tọ́lọ́run bá ní kí a rí gbogbo àwọn ayé náà ló sì ń wò yín yìí. Gbogbo wọn náà tí ó jábí àmọ́ tó wò gbà ọmọ yìí kéré, ó kéré ju èjì tí ọkọ ẹ̀ ti jáde lọ láyé yìí. So tó o sì fẹ́ ràn lọ́wọ́, ó fẹ́ gba ṣọ́ọ̀bù, ó máa gba ṣọ́ọ̀bù, ó máa ra irinṣẹ́, ìwọ náà lè ràn lọ́wọ́. Ẹ má wòye pé ọmọ kékeré ni, kí ló fi ọjọ́ ẹ̀ ṣe tó fi pé kí irọ́ o, láìfò rí bẹ́ẹ̀ o. Àsìkò tọ́lọ́run bá ní ẹ̀dá máa bímọ yóò bí, àsìkò tọ́lọ́run bá sì ní ẹ̀dá máa ọkọ tẹ́ bá sì wò ẹ rí i pé kì í ṣe ẹni tó kàn ń fìyà jẹ. Tẹ́ bá wo àwọ̀ yìí, kì í ṣe ẹni tó kàn ń fìyà jẹ, àmọ́ kádàrá ti wá gba wájú. Ìwọ náà tó bá lè ràn iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, màá fẹ́ kó bá wa ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́. Alájà Asisa tàbí ẹ gbà wò, ẹ jẹ́rìí ẹ jẹ́rìí ẹ 10,000 èyí tí ìyá wa tí wọ́n ní kí a fún yín. Ọlọ́run ní jẹ́ wá ṣó pé ó pé 10,000. Ẹ wá ṣàdúrà fún ìyá wa yìí, ẹ kọ́ ṣàdúrà fún wọn náà ká tó ṣàdúrà fún bàbá wa mọ́ àgbáyé. Àmín. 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 Ọlọ́lá hawla wala quwwata illa billah. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ wà ẹ tí ẹ má ẹ lè sunkún. Ẹ wà bá mi ṣàdúrà fún ọmọ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lórúkọ ọmọ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Èmi mo fún yín ní 5,000 yìí kí n tún fi kún lórúkọ ọmọ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ gbà, ẹ fi kún yẹn, ẹ kà 5,000 lápò tèmi lórúkọ ọmọ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi tún ṣe àdúrà fún ọmọ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àmín. Àmín. Bàbá wa mọ́mọ́ àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ wọn ò ní í jábọ́. Ọlọ́run ní dójú àdúrà tì wọ́n, kò sì ní dójú àdúrà tì gbogbo wa. Bí a bá rí ètò tá a rí àwọn olùrànlọ́wọ́, a máa kàn sí yín. Ẹ má sunkún, ẹ sì má jẹ́ kí yẹn bá yín nínú jẹ́. Ẹ má wàá jẹ́ kí yẹn sọ yín di etí ẹ fẹ́ dà. Ẹ ti gbọ́, ẹ má torí ẹ má jẹ́ kí èèyàn kan tọ̀ yín, ẹ má jẹ́ kí èèyàn kan máa wálẹ̀ kíní kan, ẹ má jẹ́ ó tọ̀ yín. Ẹ gbà pé Ọlọ́run yóò sì dúró tì yín, Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé. Ọlọ́lá láéláé. Àwọn èèyàn ọkọ yín kọ́, ṣé wọ́n ń yọ sí yín, ṣé wọ́n ń kàn sí yín? Ẹ rẹ́ nì kankan. Allahu Akbar. Ọlọ́run ní fi yín lẹ̀, Ọlọ́run ní fi yín lẹ̀. Bó bá ṣe jẹ́, á tún máa rán bàbá wa síwájú, á máa rán sí yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ máa lọ nílé láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Tọ́ ibi tí a bá dé, ibi tá a bá dé lónìí nù, fún gbogbo àwa tí a wà pẹ̀lú wa lórí ètò. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa o.